Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Òjò àánú òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a fọpẹ́ fún yín. A júbà yín torí pé ṣeun, torí pé àánú yín dúró láéláé. A yìn fún orí ọ̀fẹ́, a yìn fún ọwọ́ agbára. Pàápàá a dúpẹ́ fún àánú yín. Àánú yín tó pọ̀ bí omi òkun. A yìn lógo torí pé ẹ fi ṣiṣẹ́ lórí ayé wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ yín tó fẹ́ jáde láti wo ọkàn ènìyàn sàn. Tó bíbélì sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Lórúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ yín mú àwọn èèyàn lára dá lónìí. Kí ìyanu kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa. Àmín. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run jáléjáko. Ẹ wò ó, Ọlọ́run nìkan òun ló lè san ní rere fún yín fún àwọn ohun ribiribi tí ẹ̀ ń ṣe. A dúpẹ́ fún àwọn tó ń béèrè àlàáfíà wa. A dúpẹ́ fún àwọn tí wọ́n ń fi ẹ̀bùn ránṣẹ́ sí wa. A dúpẹ́ fún àwọn tó ń fi owó ránṣẹ́ sí wa, tí wọ́n tún sọ fún wa pé ká dákun ká má sọ fáráyé. Bí àwọn èèyàn mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín. Ṣé rí àwọn nǹkan kéékèèké tẹ ẹrù bẹ́ẹ̀ ṣe yìí, ó tóbi púpọ̀ lójú wa. Pàápàá fún àwọn nǹkan tí àwa náà ń lo àwọn owó náà fún, ó mú inú wa dùn. Tó bá pé ká sọ nípa tiwa nìkan ni, èmi ò rò bóyá a lè ní orí ọ̀fẹ́ láti lo owó àpò wa nìkan ká ṣe àṣeyọrí tó tó báyìí. Mo gbàdúrà bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ sì ti ń bẹ, Ọlọ́run yóò mú ìwọ náà ṣe àṣeyọrí lórúkọ Jésù Kristi. Nígbà tí a ṣe program ọjọ́ Wednesday tán, látijọ́ Wednesday ọ̀hún gangan, látòru Wednesday, ẹ̀yẹn ni pé àárọ̀ Thursday, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ fún mi pé program yẹn 20 prayer points, pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ló gbọ́dọ̀ jẹ́. Iṣẹ́ tẹ́ tó fi kún iṣẹ́ wa yìí ó ní agbára pọ̀. Ìgbà míì à ń béèrè lọ́wọ́ ara wa pé báwo la ṣe lù já. Nígbà míì tó jẹ́ pé wákàtí 5 la fi ń sùn lójoojúmọ́. Àwa gan béèrè lọ́wọ́ ara wa pé Ọlọ́run ṣe. A sì ń lo gbogbo ipá wa láti sinmi. Ẹ dákun, mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin tí ẹ ṣáà fẹ́ pè wá, ẹ fẹ́ pè wá, ẹ fẹ́ pè wá, ẹ ní sùúrù ni o. Torí ní ìhà tiwa, àwa gan, ó rọrùn. Torí bẹ́ẹ̀ sọ pé ẹni tí ara ẹ̀ ò dá kó sọ pé ara òun lé koko. So èmi náà, àwa náà sọ pé ó rọrùn, á sì máa rọ̀ wá lọ́rùn náà lórúkọ Jésù. Ẹ wò ó, iṣẹ́ yẹn ó pọ̀ ju iṣẹ́ tí èèyàn mẹ́jọ lè ṣe o. Ṣùgbọ́n ìwọ̀nba tá a bá lè ṣe, ẹ dákun, ẹ bá wa gbà á. Mo gbàdúrà pé àdúrà ò ní ṣe tiẹ̀ náà tì. Ṣe rí ẹ bá fẹ́, ẹni tó bá fẹ́ rí wa, mo fẹ́ sáré yà bàrà síbẹ̀ yẹn kí n tó padà sí 20 prayer points tí mò ń sọ bọ̀ yẹn. Ẹni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, kódà kó máa lo WhatsApp. Mi ní kó fi WhatsApp pè mí o. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, ò ní dààmú, má fi WhatsApp pè mí. Kó chat pẹ̀lú mi lórí WhatsApp. Ibi ìgbà táyè bá yọ yẹn, á tún dọ́gbọ́n nínú kò sí kò sáyè kò sáyè náà láti máa mú àyè jáde. So ara yìí lè sọ̀rọ̀. A fẹ́ ṣe ju báyìí lọ o. Ṣùgbọ́n èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn náà làwa náà. A sì ń sapá. Ẹ wo ọ̀rọ̀ 20 prayer point tí mò ń sọ yẹn. Iṣẹ́ òun gan ó ti rọrùn. Ó ti rọrùn ká má sọ kejì ẹ̀. Ṣùgbọ́n eléyìí tẹ́ tún fi kún yìí ó lágbára. Ṣùgbọ́n àwa náà, we take up the challenge. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run every Wednesday night. Wo, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Mi ní fẹ́ kó ṣọ̀lẹ àdúrà. Ṣùgbọ́n àwọn àdúrà tá à ń gbà yìí, inú ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Mo sì gbàdúrà pé bó ṣe ń gbà á, Ọlọ́run á mú èrè jáde wá nínú àdúrà ẹ̀. Lágbára Ọlọ́run, ní gbogbo òru Wednesday mọ́jú Thursday, ìyẹn ni pé láti nǹkan bíi 11:45, tí aago 12 bá ti ṣẹ́jú bíi 15, òpó yẹn ti máa ṣí sílẹ̀. Gbogbo ẹ̀yin tí kò tí ì yé láti connect, ó tún máa rọ̀ wá lọ́rùn láìpẹ́ yìí, torí pé a tún tún ń ronú ọ̀nà àbáyọ míì. A ní àwọn kan lẹ́yìn tí wọ́n ń sa gbogbo ipá láti mú kó rọrùn débi pé bí ìgbà tí a jókòó sínú yàrá tá a jọ ń tàkúrọ̀sọ, òun ló máa di gbẹ̀yìngbẹ̀yìn. Mo sì gbàdúrà pé Ọlọ́run á ṣàánú wa, gbogbo àwọn nǹkan tá a nílò, bọ́lọ́run ṣe ń lo àwọn kan láti mú àwọn nǹkan tá a nílò wá, Ọlọ́run á sì tún máa ràn wá náà lọ́wọ́ láti tẹ̀síwájú lórúkọ Jésù Kristi. So láti gbogbo Wednesday, a ní program kan tá a pè ní 20 prayer points. Kò sí wàásù, kò sí nǹkan kan. Bá ti bẹ̀rẹ̀ báyìí, prayer number 1, ṣẹ́rí bàbá máa gba àdúrà 20 ọdún nínú Bíbélì máa ti mú wá. Bá a sì máa ṣe náà nìyẹn. Ọlọ́run á sì mú ọ̀rọ̀ rẹ̀, bí ó sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn láadáa. Ọlọ́run á jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó mú wa láadáa lórúkọ Jésù Kristi.
Bí ògo ti ń jẹ́ tọlọ́run lẹ́ẹ̀kan sí ẹ, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Mercy Gate Radio ó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní ojúlówó gan ní láti Sunday ọjọ́ 1 oṣù tó ń bọ̀, Sunday 1st of July 2018. Lágbára Ọlọ́run, bọ́lọ́run ti ń bẹ tí àánú rẹ̀ ń bẹ láàyè, a ó bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu lórí Mercy Gate Radio. First tá a ṣe ń ṣe yìí, òun náà pè ní test transmission. Gbogbo àwọn ẹ̀rọ wa là ń try nínú gbogbo oṣù náà la máa try ọ̀rọ̀ sọ. A máa ní àwọn ètò kan tá a máa ṣe, tá a fi máa try, a máa test ẹ̀ wò tí iṣẹ́ wa bẹ̀rẹ̀ ní pẹrẹu. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, láti mú kí Mercy Gate Radio kó tún ràn Ọlọ́run sí, mobile application kan ń bọ̀, Mercy Gate Radio lórúkọ ẹ̀. Mobile application, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó tún yọ níbẹ̀ yẹn. So tí ìwọ̀nba tẹ̀ ń filẹ̀ náà ni o, ìwọ̀nba táwọn ọmọ Ọlọ́run filẹ̀ ní ẹgbà ẹgbà fún iṣẹ́ ìránṣẹ́, àwa náà ń tù ú jọ. So a dẹ̀ wò pé a tún mú kí iṣẹ́ ìhìnrere kó tún tàn dáadáa. So mobile application máa wà fún Mercy Gate Radio gangan fúnra ẹ̀. Bí ògo ní tẹ̀tọ́ Ọlọ́run, ìgbà tó bá máa di ọjọ́ 1 nínú oṣù keje, mo sọ fún wa pé a ó bẹ̀rẹ̀ ní pẹrẹu, a ó bẹ̀rẹ̀ ní pẹrẹu. Bí a bá sì bẹ̀rẹ̀ náà, ìwọ náà rí adùn rẹ̀, àjọ máa gbádùn rẹ̀ náà lórúkọ Jésù. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n sọ fún wa. Ẹnìkan sọ fún wa láti Spain pé òun ṣe lòun gbádùn kìnìún yẹn gan. Bẹ́ẹ̀ ni mo gbàdúrà pé Ọlọ́run á tún mú kí ọ̀rọ̀ rẹ̀ tẹ̀síwájú lórúkọ Jésù. Kí láwọn ṣẹlẹ̀ lórí lónìí gan, òun la pè ní "When one is more than 1 million". Ìyẹn ni pé nígbà tí owó kan tó ju mílíọ̀nù kan lọ. Tẹ́ ẹ bá wò dáadáa, tí wọ́n náà bá farabalẹ̀ wò, wàá rí pé owó kan ò tó mílíọ̀nù kan. Ìwọ náà gbà bẹ́ẹ̀ ni, èmi náà gbà bẹ́ẹ̀. Mo ní owó kan kò sí bó ṣe tó mílíọ̀nù kan, kò sí bá ṣe fẹ́ kà á. Ṣùgbọ́n kíní kan ni mo fẹ́ kó dá ọ lójú, ọmọ Ọlọ́run, tí mo fẹ́ kó dá ọ lójú pé máàsì èèyàn, ìṣirò èèyàn kò bá ìṣirò Ọlọ́run mu. Èèyàn á ní one plus one á ní two. Ẹ jẹ́ mọ̀ pé one plus one lọ́dọ̀ Ọlọ́run nígbà míì á jẹ́ one. O bèrè bó ṣe ṣe à nínú ètò ìgbéyàwó ni wọ́n ní wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ẹyọ kan. Yẹn ni pé ètò ti Ọlọ́run ó yàtọ̀ sí ti ènìyàn. When one is more than 1 million, ẹ wò ó, nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ calculation tiẹ̀, gbogbo àwọn calculation ayé yìí kò níbi lọ́nbẹ̀. A mo sì fẹ́ proof ẹ̀ fún wa bí àṣà yẹn lélẹ̀bó, ọ̀nà tí ó kan tó fi ju mílíọ̀nù kan lọ. Ẹ̀yọ́ orí ẹ̀ la ó sì dojúkọ lágbára Kristi ní ọjọ́ Wednesday, nígbà tí a ó tún ṣe 20 prayer points míì. Mo ti sọ fún wa, mo ní a ó máa kúkú ṣe é ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, a ó máa kúkú ṣe é ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ lágbára Ọlọ́run. Kọ́lọ́run fún wa ní orí ọ̀fẹ́, kọ́lọ́run kó fún wa ní okun. Ìwọ náà tí a ó jọ ṣe, Ọlọ́run yóò fún wọn náà lórí ọ̀fẹ́, Ọlọ́run yóò fún wọn náà ní okun lórúkọ Jésù Kristi. Ìkẹ́ announcement kan wà tí ó yẹ kí tí mo fò kí n tó sọ kókó fún wa yẹn. Lágbára Ọlọ́run, à ń try ní gbogbo ọ̀nà lórí internet live broadcast wa. Ṣe rí, a ní àwọn challenges kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àdúgbò kan wà, àwọn ibì kan wà tó jẹ́ pé internet yẹn ò dé, ọgbọ́n là ń ta sí. Ibi tó dé gan kò fi gbogbo ara ṣiṣẹ́, àwọn ibi tí ò dẹ̀ tí ì dé gan, ọgbọ́n là ń ta. So bẹ́ẹ̀ náà ló ṣe náà ní agbègbè wa. Ìgbà míì á wá, ìgbà míì á lọ. Bójú bá ṣú kò wá mọ́, bójú bá ṣú tóòrùn bá ràn jù kò ní wá, oríṣi bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mo gba Ọlọ́run gbọ́ pé ká tó rí ọ̀sẹ̀ 2 síbi tá a wà ẹ́, ohun gbogbo á tún dáa jù báyìí lọ. Mo ń sọ wípé ó kan, báwo ló kàn ṣe ju mílíọ̀nù kan lọ? Wọ́n ní kókó ṣẹ́ránṣẹ́ tù ní ni pé nígbà tí ẹyọ kan bá ju mílíọ̀nù kan lọ, nígbà tí ẹyọ kan tó bá ju mílíọ̀nù kan lọ, pẹ̀lú Ọlọ́run ó lè rí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Mo fẹ́ lo àpẹẹrẹ méjì kan. Ìyẹn ni pé ẹnìkan ó lè ba nǹkan jẹ́ mọ́ mílíọ̀nù kan èèyàn lọ́wọ́, bẹ́ẹ̀ ẹnìkan ó lè dojúkọ mílíọ̀nù èèyàn kan kó sì ṣẹ́gun wọn. Ẹ yo tíọ́rì méjì tí mo fẹ́ proof fún ọ lálẹ́ yìí òun nìyẹn. Ẹ pé ẹnìkan ó lè ètò 1 million people ó lè bàjẹ́, bẹ́ẹ̀ ẹnìkan ó lè ṣẹ́gun 1 million people lójú ogun àti lójú ìjà. Praise the Lord. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo negative effect of one. Ẹni pé kí ni nǹkan tẹ́nìkan lè bàjẹ́ mọ́ àwọn mílíọ̀nù kan lọ́wọ́? A rí àpẹẹrẹ rẹ̀ nínú Bíbélì. Tí a bá lọ wo ìwé Ìtàn kan wà nínú ìwé Joshua. Ìtàn kan wà nínú ìwé Joshua nígbà tí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ní ìpèníjà kan, wọ́n lọ jagun. Ogun tí àwọn ọmọ Ọlọ́run ti lọ jà yìí, ogun tó yẹ kán win ni ogun tó yẹ kán, ó yẹ, in fact, ó yẹ kán ṣẹ́gun àwọn ará bíi débi pé ó yẹ kán nà wọ́n débi pé ibi tí èèyàn náà yàn dé. Ṣùgbọ́n ṣe ní láàánú pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì lọ, Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kóra wọn lọ sójú ogun yẹn, 3,000 sójà òun ni wọ́n kó lọ. Fetí sọ̀tọ̀ tí mo sọ, 3,000 sójà òun ni wọ́n kó lọ. Yẹn ni pé kí ló pè 3,000 sójà? 3,000 sójà, 3,000 sójà kan kó lọ sí ojú ogun. Ṣé rí àwọn tán lọ bá jagun yìí, àwọn ìsìn wẹ́wẹ́ ni tó yẹ kí wọ́n kàn kú dànù bí èlùbọ́. Ṣùgbọ́n àwọn wọ̀nyí, wọ́n ṣe àwọn Ísírẹ́lì, wọ́n ṣe wọ́n bí ọṣẹ ṣe ṣojú wọ́n. In fact, kì í ṣe wọ́n ṣẹ́gun wọn nìkan, àwọn sẹ́yìn fèrègé. Ó sì rí à kì í ṣe nǹkan tó wọ́pọ̀ káwọn Ísírẹ́lì kí wọ́n pẹ̀yìn dà lójú ogun. Mo sọ fún wa wípé ẹnìkan péré ó lè da àgbo mílíọ̀nù kan èèyàn dànù níbi tí èèyàn kan lágbára dé. Now, àpẹẹrẹ tí wọ́n fẹ́ fún wa ní Bíbélì, ẹ jẹ́ ká lọ kà á nínú ìwé Joshua orí 7 ẹsẹ̀ 1, Joshua chapter 7 verse 1. Ẹ̀rí Bíbélì sọ wípé, ẹ jẹ́ ká ka èdè òyìnbó náà ká tó ka ti Yorùbá. Bíbélì ní, the Bible says that, "But the children of Israel committed a trespass regarding the accursed things, for Achan, the son of Carmi, the son of Zabdi, the son of Zerah, of the tribe of Judah, took of the accursed things. So the anger of the Lord burned against the children of Israel." Ẹ jẹ́ ká Yorùbá yẹn kí n tó mú kinní kan jáde ńbẹ̀. Bóyá àwọn náà ti rí mo ṣe ń kà lédè òyìnbó. Bóyá o ti rí ní Bíbélì tó ṣí yẹn, bóyá o tẹ̀ ti rí tó tí wọn náà ti ń dọ́gbọ́n wò. Bíbélì sọ ní Yorùbá pé ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ kan ní ti ohun ìyàsọ́tọ̀, nítorí tí Ákánì ọmọ Kámi ọmọ Sábì ọmọ Sẹ́rà ẹ̀yà Júdà mú nínú ohun ìyàsọ́tọ̀, ìbínú Ọlọ́run, ìbínú Olúwa sì rú sí àwọn ọmọ Ísírẹ́lì. Praise the Lord. Tó bá farabalẹ̀ wo bẹ̀yẹn dáadáa, Bíbélì ní àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dẹ́ṣẹ̀. Àwọn mélòó ló dẹ́ṣẹ̀? Ẹnìkan ló dẹ́ṣẹ̀, Ákánì ló dẹ́ṣẹ̀. Only one person láàrin odidi nation, ẹnìkan láàrin orílẹ̀-èdè ó dẹ́ṣẹ̀. Nígbà tí ẹnìkan yẹn dẹ́ṣẹ̀ ńkọ́, Bíbélì ò ká wípé ẹnìkan dẹ́ṣẹ̀. Bíbélì sọ fún wa, tó bá Bíbélì tẹ̀dá nǹkan tó wà mẹ́ni pé ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì dẹ́ṣẹ̀ nítorí pé ẹnìkan ṣoṣo, Ákánì, ó ṣe nǹkan tí Ọlọ́run ní ká má ṣe. Ìwọ náà rí bí ẹnìkan, agbára tí ẹnìkan ní, ó lè dàgbò million million of people, ó lè dá síná. Abẹ́rẹ́ ẹ kíní kan wà bẹ́ẹ̀ tí mo tẹ̀ fẹ́ fi, tí mo fẹ́, mo kàn fẹ́ mẹ́nu bà ní, kò sí lára ọ̀rọ̀ mi. Ẹ mo ti ń sọ̀rọ̀ yìí òní mo rántí, kò sí lára ọ̀rọ̀ mi rárá. Kíni ọ̀hún gan ṣe rí àánú orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe mí lọ́pọ̀lọpọ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tó bá lágbàáyé, ó yẹ káàánú orílẹ̀-èdè ẹ kó ṣe ẹ. Àánú orílẹ̀-èdè ṣe mí lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó níbí yìí, nígbà tí àwọn 3,000 náà kó lọ sójú ogun, ẹ bèrè pé àwọn mélòó ni wọ́n pa nínú 3,000? 36. Èèyàn 36 ni wọ́n pa nínú 3,000. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà, in fact, tí wọ́n bá ti ń sọ pé tí anytime tí wọ́n ti ń sọ orílẹ̀-èdè Nàìjíríà, táwọn kan bá ní ẹ ẹ ẹ kí ló yá tẹ̀ máa gan-an arise o come pass máa mi rí pé ó mà ṣe fún orílẹ̀-èdè yìí o. Nínú 3,000 ènìyàn, wọ́n pa 36. Wòlíì, àwọn wòlíì wọ́n lọ bá Ọlọ́run pé no, kò ṣẹlẹ̀ rí. Bá pé Nàìjíríà ni wọ́n pa wọ́n láwọn mélòó náà pa? Wọ́n 36. Wọ́n ní kò, àwọn 36 péré. Àwọn ọ̀gá wa, àwọn olórí ẹ̀sìn wa, tó bá ibi tó àgbà táwọn Boko Haram bẹ́ẹ̀ ṣe pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa, kí náà gbà kí náà máa sọ? Àwọn tó ní ká lọ gbébọn, àwọn tó ká lọ gbọ́bẹ. Ẹ sọ pé ẹ mo rí pásọ̀ kan tó ń sọ̀rọ̀ lórí pẹpẹ, mo kàn mí rí pé àwọn people wọ̀nyí jokers ni wọ́n. Ẹ pé my Lord ẹ ọ máa ṣe instead ká padà sọ Ọlọ́run, ká sọ pé a ti ṣẹ̀. Ẹ wo, ìyẹn tún di ọ̀rọ̀ ọjọ́ mi. Ṣùgbọ́n ẹnìkan, ibi tí mo lọ nìyẹn, mo ẹ proof kan nìyẹn. Ibi tí mo lọ, kókó ibi tí mo fẹ́ mú jáde ní apá kìíní ni pé ẹnìkan ṣoṣo ó sì yí àgbélé dà sí náà. Wàá sọ fún Ọlọ́run níbi tó wà. Ẹ rí i pé láti ọ̀sẹ̀ tó kọjá, mo fẹ́ máa lo àǹfààní àdúrà tó bá ti yọ mí ní dúró de parí, torí àyè lè má sí kásá lè gba àwọn àdúrà yẹn. Ẹ̀rí ká wá fara kára fara balẹ̀, ká wọnú àdúrà lọ gan nísàn ní ọjọ́ ní alẹ́ Wednesday.
Ní òru Wednesday mọ́jú Thursday, mo fẹ́ kó gbàdúrà kan pé Olúwa, ẹ mú ẹni ẹ̀gún jìnnà sí mi rere, ẹ mẹ́mi náà jìnnà sí ẹni ẹ̀gún. Wo, jẹ́ kí n sọ kíni kan fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jọ pé ẹni tó ń bá rìn, ẹni ẹ̀gún ni. Ẹlòmíì, ẹni tó ń bá gbélé, ẹni ẹ̀gún ni. Ẹlòmíì, ẹni tó ràn lọ́wọ́ pé ah, ẹ mi ò rí lé gbé, ẹ ṣàánú mi, ó yá máa gbé àyè wá bí kò pẹ́, ẹni ẹ̀gún ló ń fà. Mo fẹ́ kó díjú kó sáré gbàdúrà yẹn pé Olúwa bàbá, pín èmi àti ẹni ẹ̀gún níyà, tàbí kó gbà pé Olúwa mú ẹni ẹ̀gún jìnnà sí mi rere, mẹ́mi fúnra mi jìnnà sí ẹni ẹ̀gún. Dákun, ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀. Ọlọ́run ayérayé o, bàbá, gbàdúrà lónìí. Mo gbàdúrà lórúkọ Jésù. Èmi fúnra mi gbàdúrà, Olúwa mú mi jìnnà sí ẹni ẹ̀gún. Èmi gan fúnra mi mo jìnnà sí ẹni ẹ̀gún lónìí. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Mo ti sọ fún wa pé àdúrà ṣókíṣókí la máa gbà lẹ́ni àti tún ní àǹfààní àdúrà rẹpẹtẹ. So ká máa fọkàn wá sí pé ẹ Pásọ Sáà máa mú àwọn àdúrà ẹ̀ jáde tó bá ti di Wednesday. Ẹ̀rí, ẹ jẹ́ kí n bọ́ sí pákéjì torí àkókò wa. Ó ń sọ̀rọ̀ nípa positive effect of one, ìtú tí ẹnìkan lè pa pẹ̀lú Ọlọ́run, ẹnìkan ṣoṣo, ìtú àgbà orí ọ̀fẹ́ tó ní ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Tá a bá rí ah kéè àánú bàbá Abraham dẹ̀ ṣe mí, ó ń bargain pẹ̀lú Ọlọ́run nígbà yẹn. Ó ní tá a bá rí 20 ènìyàn tó bá jẹ́ pé ẹni rere ní Sódómù àti Gòmórà, ṣé ẹ fi wọ́n lẹ̀? Á fi wọ́n lẹ̀. Ó dẹ̀ bargain wọ̀ kálẹ̀ mi ni màá bargain wọ̀ one, torí mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé Lọ́ọ̀tì àbúrò mi, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni rere sì ni, màá bargain ẹ̀, torí pé bóyá bàbá Abraham mọ̀ pé ẹnìkan ní agbára láti borí mílíọ̀nù ènìyàn. Mo ṣe sọ fún ọ, ìwọ lè máa wò pé ah, ṣé so possible ṣá? Á lọ wo Bíbélì náà ni. Wo, jẹ́ kí n sọ kíní kan fún wa, jẹ́ kí n sọ kíní kan fún wa. Ọ̀ tí káká kọ́ lọ wo Bíbélì náà kó lè yé wa dáadáa. Èmi á ka Bíbélì yẹn níbí, ìwọ ṣáà máa bá mi fọkàn bá lọ, máa bá mi fọkàn bá lọ, tàbí kó máa kọ sílẹ̀, kó wá wáyè láti ṣe kíní o, láti kà tó bá yá. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ àkọ́kọ́ nínú ìwé Joshua orí 17 ẹsẹ̀ 10, Joshua chapter 23 verse 10. Bíbélì sọ pé, màá sáré máa kà ní èdè òyìnbó, màá sáré kà ní èdè Yorùbá. English sọ pé, "One man of you shall chase 1,000, for the Lord your God is he who fights for you as he has promised." Èdè Yorùbá yẹn sọ pé ọkùnrin kan nínú yín yóò lé 1,000, nítorí pé Olúwa Ọlọ́run yín òun ni ẹni tí ń jà fún yín gẹ́gẹ́ bí ó ti sọ fún yín. Praise the Lord. Abẹ́ rí bẹ́ẹ̀ yẹn, ó ní ẹnìkan ṣẹ́gun 1,000 people. Ẹnì ìwọ náà wò nígbà tí ẹnìkan tó bá mú 1,000 yẹn balẹ̀, agbára tí àwọn ọmọ Ọlọ́run ní gan nìyẹn. Ṣùgbọ́n a ṣì ń bọ̀ o, a ṣì ń bọ̀ o. Kí ló dé tágbára náà ò ṣe ṣiṣẹ́ mọ́? Kí ló dé tágbára náà ò ṣe nítumọ̀ mọ́? Kí ló dé tágbára náà ò ṣe tẹ̀síwájú mọ́? A ṣì ń bọ̀ o. Ṣùgbọ́n mo ń ṣáà sọ fún wa pé Ọlọ́run ní oore ọ̀fẹ́ láti sọ ìwọ tó ń wò mí, tó sì ń gbọ́ mi, láti sọ di one man army. Kì í ṣe nípa tẹnu o, àgbẹ̀ mọ́ máa mọ bó wọn ẹ àwọn mi sọ àwọn tó ń tán àwọn jẹ ẹ, torí ẹni tí ò tó gèlè tó mífìn, àjẹkùn ìyà ló máa jẹ. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ míì nínú ìwé Lẹ́fítíkù orí 26 ẹsẹ̀ 8, ìyẹn pé Leviticus chapter 26 verse 8. Bíbélì wípé márùn nínú yín yóò sì lé 100, 100 nínú yín yóò sì lé 2,000, àwọn ọ̀tá yín yóò sì ti ipa idà ṣubú níwájú yín. Ṣe ẹ ratio yẹn, ẹ̀yin tẹ́ ń ṣe mathematics, ẹ̀yin oní mathematics, tẹ́yìn náà bá wo ratio yẹn, bóyá ó ṣeéṣe kó yé yín. Yẹn ni pé wọ́n ní márùn-ún ó máa pa 100, that is ratio 1 to 20. Yẹn ni pé tí márùn bá pa 100, ẹnìkan pa mélòó? Ẹnìkan pa 20. Ẹ̀sìn rí bẹ́ẹ̀ yẹn, multiplication. Then àwọn 100 ńkọ́? Wọ́n pa 10,000. Ìyẹn túbọ̀ sí pé ẹnìkan nínú àwọn 100 yẹn á pa 100. Àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí, ó fi ń dá wa lójú pé ẹnìkan ní agbára láti dàgbò orílẹ̀-èdè síná tó bá wà ní ìhà ti Ọlọ́run. When you are on the Lord's side, you are a one man army. Ṣùgbọ́n ìbéèrè tí mo wá béèrè náà ni pé ibo wá ní agbára yẹn, ibo ló há sí lónìí? The more we pray, the more vulnerable we are. Bá a ṣe ń gbàdúrà tó, bẹ́ẹ̀ náà ni àwọn ará bíi tí wọ́n ń gà wá lọ́rùn tó. Agbára yẹn táwa ń sọ nínú Bíbélì yìí, ibo ló wá wà? Ibi tí à ń lọ gan nìyẹn. A dẹ̀ máa claim agbára yẹn nínú àdúrà 20 prayer points níjọ́ Wednesday lágbára Ọlọ́run. Ó ṣàmì sí ni. Tẹ́lá tún wo ìwé Onídàájọ́ orí 3 ẹsẹ̀ 29.
Ìyẹn Judges chapter 3 verse 31. Bíbélì, ẹ jẹ́ ká kà lóyìnbó ẹ àti gbàgbé òyà àti kọ òyìnbó lẹ́ẹ̀kan. Ó ní, "After him was Shamgar the son of Anath, who killed 600 men of the Philistines with an ox goad, and he also delivered Israel." Yẹn ìdílé lè sọ pé lẹ́yìn rẹ̀ ní Shamgari. Mo ń ka Onídàájọ́ orí 3 ẹsẹ̀ 31, Judges 3:31. Lẹ́yìn rẹ̀ ní Shamgari ọmọ Anati, ẹni tí ó fi ọ̀pá tí ó fi ń da akọ màálù pa 600 ọkùnrin nínú àwọn ará Filistini. Òun pẹ̀lú sì gba Israẹli. Ó gba Israẹli là ń bẹ̀ yẹn. Ó fi ọ̀pá tó fi ń da màálù, ó fi pa 600 people. Wo ìwọ ọmọ Ọlọ́run, mo ń sọ fún wa pé ní àwọn nǹkan kan wà tí o gbọ́dọ̀ ní òye rẹ̀ sórí Ọlọ́run tá à ń sìn. Kì í ṣe Ọlọ́run tá à ń sìn kì í ṣe, our God is a practical God. Kì í ṣe Ọlọ́run ẹnu ṣá, ẹ ṣáàjì á sọ bẹ́ẹ̀. Praise the Lord. Now, kí ni mo ń sọ fún wa gan níbẹ̀? Mo fi ń yé wa, mo fún wa ní àpẹẹrẹ Bíbélì wípé wọ́n ẹnìkan pẹ̀lú Ọlọ́run, òun gan fúnra ẹ̀ ti fẹ́ẹ̀ di iná ajónirun. Ẹ jẹ́ ká tún sáré wo Bíbélì mi nínú ìwé Onídàájọ́ ẹ̀kan náà, orí 15 ẹsẹ̀ 15, Judges chapter 15 verse 15. Tó a bá tún wo bẹ̀yẹn náà, á tún rí pé Bíbélì sọ̀rọ̀ arákùnrin kan. Ìwọ àti èmi àmọ́ arákùnrin yẹn. Ó ní, "He found a fresh jawbone of a donkey, reached out his hand and took it and killed 1,000 men with it." Ó ní ó sì rí párí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ tuntun kan, ó sì nawọ́ rẹ̀, ó sì mú, ó sì fi pa 1,000 ọkùnrin. Mo sọ fún wa wípé agbára ńlá ó ń bẹ, agbára ńlá ó wà nínú ẹnìkan pẹ̀lú Ọlọ́run. Ẹ̀rí pé olórin wa kan kọ́ orin kan ní, "One with God is a majority." Ẹnìkan pẹ̀lú Ọlọ́run, ha, kò síbi tí ò lè dé. Má ẹ wàá béèrè pé kí ni ìdí tí mo fi ń sọ gbogbo eléyìí, tàbí kí ni ìdí tí mo fi ń mú àwọn ẹsẹ̀ yìí wá? Mò ń bọ̀. Ẹ jẹ́ ká wá àpẹẹrẹ bíi méjì sí nínú ìwé Samuel kejì orí 23 ẹsẹ̀ 8, Second Samuel chapter 23 verse 8. Bíbélì sọ wípé, "These are the names of the mighty men whom David had: Josheb Basshebeth the Tachmonite, chief among the captains. He was called Adino the Eznite because he has killed 800 men at one time." Ha, hallelujah! Àwọn akọni, àwọn alágbára. Bí sọ pé wọ̀nyí sì ni àwọn arákùnrin alágbára tí Dáfídì ní. Ẹni tí ó jókòó ní ibùjókòó Takmoni ní olórí àwọn balógun. Òun sì ní Adoni Esniti tí ó pa 300 ènìyàn lẹ́ẹ̀kan. Ó dáa, ẹ jẹ́ ká tẹ̀ dúró bẹ́ẹ̀. Kí ni kọ́kọ́rọ́ tí wọ́n ní? Kọ́kọ́rọ́ wo òun làwọn wọ̀nyí ní tí wọ́n fi ń pàtó bẹ́ẹ̀, tó jẹ́ pé àwa tá jẹ́ Kìrìsìtẹ́nì òde òní láti di ẹrù jẹ̀jẹ̀ fún àwọn kan nípa tẹ̀mí lónìí, ṣùgbọ́n tí ò wá rí bẹ́ẹ̀? Kìrìsìtẹ́nì tó jẹ́ pé oríṣiríṣi ló ń dé bá. Now, ẹ jẹ́ ká kí ni nǹkan tí àwọn wọ̀nyí ní? Kí ni kọ́kọ́rọ́? Kí ni díẹ̀ tí wọ́n fi, why are they better than the majority? Kí ni díẹ̀ tí wọ́n fi lágbára ju àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn lọ bẹ́ẹ̀? Mo sọ fún àwọn náà wà ní ìhà tí Ọlọ́run, ṣùgbọ́n mo rí àṣírí kan wà ní Bíbélì, òun sì ni mo fẹ́ ká dojúkọ gan. Wo, kó tó dijọ́ Wednesday, mo fi Ọlọ́run bẹ̀ ọ́. O nílò láti ṣe research lórí ayé rẹ̀. Fẹ́ kó mú àwọn kìnnì kọ̀ọ̀kan kúrò. Tí n bá débẹ̀, mo sì máa sọ fún wa, mo kàn sí ọ nígbẹ́rẹ́ ìpàkọ́ náà ni. Ó dáa, ẹ jẹ́ ká wò. Deuteronomy orí 32 ẹsẹ̀ 30, Deuteronomy chapter 32 verse 30. Mo rí kinní kan níbẹ̀, mo fẹ́ ká kà á. Ó ní o, ẹ wò dáadáa o. Deuteronomy chapter 32 verse 30, Bíbélì sọ, the Bible says that how could one chase 1,000 and two put 10,000 to flight unless their rock has sold them and the Lord has surrendered them? Yorùbá, ó ní ẹnìkan ìbá ti ṣe lè lé 1,000, tí ẹni méjì ìbá sì lé 20,000 sá, bí kò ṣe pé bí àpáta wọn ti tà wọ́n, tí Olúwa sì fi wọ́n tọrẹ. Wo sórí ẹsẹ̀ yìí, mo fẹ́ kó lọ kà á.
Kó o kà á, kó o tuntun kà. Kí ni bẹ̀yẹn sọ fún wa? Tí Ọlọ́run ò bá tà ọ́ fún àwọn ọ̀tá, wọn bí ọ̀tá náà dá. Excuse me, bí mo tún sọ̀rọ̀ jẹ́ tó sọ, bí Ọlọ́run ò bá tà ọ́ fún àwọn ọ̀tá, kò sí láyé yìí bí àwọn ọ̀tá ṣe lè rí ọmú. Ìwọ náà wá wo ìgbé ayé ẹ o, bí nǹkan ò ṣe lọ mọ́. Ìwọ náà wo ìgbé ayé ẹ, bí àìsàn ẹ, gbèsè, ìdúró lójú kan, ìpadà sẹ́yìn, anáwọ́ náwọ́ náwọ́, àrí àbá, alélélélélé àbá, àfàfàfà kò tó ra. Sórí àwọn nǹkan wọ̀nyí, ohun kan tó fà náà ni wípé ò sí ní ìhà tí Ọlọ́run. Má jẹ́ ká sanra wa jẹ. Ó dáa, máa yé wa dáadáa, máa jẹ́ kó yé wa dáadáa. Ẹ gbọ́dọ̀ ẹ tí ò mọ ìfẹ́ Ọlọ́run tó wá sọ fún Ọlọ́run, ẹ wá sọ fún àwọn ọ̀tá pé ẹ̀yin ọ̀tá, ó yá, ẹ máa kú dànù, die, die, tàbí kó pé fire, fire, kò dẹ̀ ṣe ìfẹ́ ti Ọlọ́run, kò sí ní ìhà Ọlọ́run. Mo dẹ̀ sọ fún wa pé, gbọ́ dáadáa o, mo sọ fún wa pé kó o tó pe Ọlọ́run ní bàbá, in fact, anybody ló lè pe Ọlọ́run ní bàbá ẹ̀, but kí Ọlọ́run tó lè jẹ́ bàbá èèyàn, á jẹ́ two way thing, kì í ṣe one way traffic. Mo ti fún wa ní àpẹẹrẹ yẹn tipẹ́tipẹ́. Fún àpẹẹrẹ, òkè òun lọ ní títì, òun lọ kébékébékébé, òun lọ bíṣẹ́, lọmọ kankan sáré dé ni, o ò rí ọmọ yẹn rí látọdún tó ti bí ẹ, o ò bá ọmọ yẹn pàdé láyé. Ọmọ yẹn kàn ní "Daddy, daddy, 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 daddy." Ó dì mẹ́ wí ńgbà wàá wojú ẹ̀ dáadáa o. Bó ṣe pé daddy ni, àwọn ọlọ́pàá park sẹ́gbẹ̀ẹ́ títì, wọ́n ìkan kọ́ bà kó ó ń fojú kan wò ẹ́. Ńgbọ́, kí ló máa ń sọ? Ṣé wàá ní o ọmọ mi rèé, tó o dẹ̀ mọ̀ pé kì í ṣe ọmọ ẹ̀? Ibi tí mo lọ ni wípé ẹnìkan kò lè agree pé ẹnìkan ni bàbá òun. Àwọn méjèèjì gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pé bàbá mi rèé, yes, ọmọ mi lélẹ́yìí. Ibi tí mo lọ bẹ̀ ni pé bí wọ́n bá ń sọ lójoojúmọ́, tó bá ń pariwo ẹnu pé Ọlọ́run ni bàbá mi, Ọlọ́run ni bàbá mi, ṣé Ọlọ́run sọ pé ọmọ ló jẹ́ sóhun? That is the key. Àìmọye anybody ló lè pè é ní bàbá, ṣùgbọ́n ìjẹ́ wàá agree pé wọ́n ẹjọ́ sẹ́yìn lẹ́bí ọmọ ẹ̀? Rárá o, èmi kọ́ mo bí omi, in fact mi ì tí ì rírí. Àbò ò ní sọ bẹ́ẹ̀. Èmi á sọ bẹ́ẹ̀ o, lọ́mọ tẹ́mi ò mọ̀. Èmi á sọ bẹ́ẹ̀ o, ìwọ náà ó sì sọ bẹ́ẹ̀. Abẹ́rẹ́ ibẹ̀ lànà àwọn Kìrìsìtẹ́nì ti ṣe mí ní ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé ibi tó yẹ kókó lọ wò kò wó, àwọn ará bíi ló ń tẹ̀lé àwọn tẹnu wọn dùn, wọ́n mọ àdúrà tán lè pè fún ẹ, tó yẹ pé ìwọ gan wàá fẹ́ túrò dànù. Ẹ wọ́n gbàdúrà pé wọ́n á kọ́ sọ ìtàn kan, àwọn ìtàn burúkú kan, àwọn tíátà Yorùbá tán ti wò ẹ̀yìn obìnrin tó bímọ mẹ́jọ tí bímọ mẹ́jọ jẹ tán lẹ̀ wọ́pú lọ́jọ́ kan. Àwọn pé ha, bẹ́ẹ̀ náà lóbìnrin kan wà, ó bímọ mẹ́jọ. Mọ́ àwọn program kan bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wà ẹ ti rántí mọ́mí, wọ́n ní wà ní program yẹn, ó bímọ mẹ́jọ, àwọn mẹ́jẹ̀ẹ̀jọ wọ́n sì lásẹ̀, wọ́n dẹ̀ kú lọ́jọ́ kan. Ó yá, ìdè dúbí tó wà, sọ fún Ọlọ́run pé Olúwa, àwọn ọmọ mi òun rẹ̀ wọ́n kú lójú mi. Ẹgbọ́n ta ni abiyamọ òní nígbà wọn máa ní kí ni mo ní kí lè lè sọ yìí, kí ló kàn ń sọ lẹ́nu yìí? Bóyá wo tíátà kan ṣá, òun náà ló kàn wá wò pé jẹ́ kí èmi náà yí mọ́ra. Irọ́ o. Ibi tí ìdáhùn àdúrà ti bẹ̀rẹ̀, ohun tó lè sọ ẹ́ di alágbára, ohun tó lè sọ ẹ́ di kò ṣeé mú, tó jẹ́ pé wà á, even though I walk through the valley of the shadow of death, I fear no evil, tó lè jẹ́ kó gbé ìgbé ayé tí ò ní ìbẹ̀rù, òun náà ni pé kó wà ní ìhà ti Ọlọ́run. Tó pé ẹni tí ò bá sí ní ìhà ti Ọlọ́run, bí Ọlọ́run ṣe ta àwọn ọmọ Ísírẹ́lì ẹ̀ dànù, ó máa ta dànù, á tà fún àwọn ọ̀tá. Ẹnìkan ní kò ṣeé ṣe, á jẹ́ pé o ò mọ Bíbélì ẹ, o ò mọ Bíbélì nìyẹn. Ìwọ náà béèrè kinní kan, please. Mo fẹ́ torí kinní kan máa ń dùn mí fún àwọn Kìrìsìtẹ́nì. A kì í intrigue ara wa. We don't intrigue ourselves with questions. Bẹ́ẹ̀ ṣe wò mí, mo máa ń intrigue ara pẹ̀lú ìbéèrè. Ok, pẹ̀lú gbogbo àwẹ̀ àti àdúrà, pẹ̀lú gbogbo àdúrà orí òkè, pẹ̀lú gbogbo àdúrà orí ìsàlẹ̀, èní pásítọ̀ wòlíì Ìṣẹ̀gbẹ̀dúkẹ̀ òun la gbé wá láti òkè òkun, pásítọ̀ kìnnì kan la gbé wá láti ìsàlẹ̀ odò, pásítọ̀ kìnnì kan la gbé wá láti kìnnì kan, ìsọjí oṣooṣù, ìsọjí ọ̀sẹ̀ẹ̀sẹ̀, gbogbo àwẹ̀ àti àdúrà wọ̀nyí, ń gbọ́ kí ló rí mú bọ̀ láti bẹ̀? Ṣé a ká sọ pé Ọlọ́run ò gbàdúrà mọ́ ni, àbí ká sọ pé Ọlọ́run, agbára Ọlọ́run dínkù sí báyìí ṣe ń dógbó sí? Is that no? Ohun tó ṣẹlẹ̀ ni pé a ti fi ẹni tó yẹ kí ó wà wájú, òun ló wà lẹ́yìn, ètò wà lẹ́yìn, àti múdù ẹ̀ papọ̀.
Iye Kìrìsìtẹ́nì Ọlọ́run ò gbọ́ àdúrà ẹ̀ mọ́. Ohun tó sì fa ni wípé a ò sin Ọlọ́run yẹn. Ohun tó jẹ, in fact, àwa Kìrìsìtẹ́nì, kí ni kò máa yà mí lọ́dọ̀ àwa Kìrìsìtẹ́nì? Tí ènìyàn bá fẹ́, tí ènìyàn bá fẹ́ ẹ ẹ àbí ṣe tí ènìyàn bá fẹ́ wọ yunifásitì, wọ́n á bèrè pé wọ́n á ní requirement, àbí kí wọ́n nǹkan wọ́n sọ fún yẹn, wọ́n á ní requirement. Tó bá wọ́n á ní ẹni tó bá ní iye subject báyìí báyìí olólùṣe course báyìí báyìí. Bó ṣe wá kiri àgbáyé nìyẹn. Ṣùgbọ́n Kìrìsìtẹ́nì sọ wípé come as you are. Àwọn arábí nìyẹn o. Tí bá ó yẹ kó ti yẹ àwọn tí mo sọ ní arábí, wọ́n ní come as you are, our God is good, don't worry, just don't worry, just come. Ẹ̀rí èmi àti brother kan jọ ń sọ̀rọ̀ lẹ́nu. Ah, wọ́n máa ṣe o, ojú gbà mí tí fẹ́yìn fáwọn Kìrìsìtẹ́nì. Mi sọ pé mo fẹ́ sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì díẹ̀ ló kù. Kìrìsìtẹ́nì lèmi náà, èmi ò kí sàpòrìṣà náà. Ojú gbà mí tì ayin ojú. In fact, ṣe rí ìgbà mi tara léèyàn bá ti ń ṣe nǹkan édèédè, ó yẹ kójú tì yàn. Wọ́n ní jẹ́ mo ti ní fídíò kan, mo ní fídíò wọ́n ní court house kan tí adájọ́ tó lé obìnrin kan jáde nítorí nǹkan tó wọ̀. Ó mà ṣe o, ó mà ṣe o. Ah, Kìrìsìtẹ́nì, ẹ̀ mọ̀ nǹkan táwọn ṣọ́ọ̀ṣì yín báyìí. Kí ló kan pásítọ̀? Mo ní kí ló kan pásítọ̀? Kò sí nǹkan tó kan pásítọ̀. Má jẹ́ kí n tẹ́ ẹ. Ọ̀nà kìíní, ọ̀nà kejì, kò lùsì. Tó bá lùsì ìjọba ọ̀run, kò lùsì owó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé wọ́n sọ wọ́n gbà pé ìjọba ọ̀run wà? Ẹ bá gbà pé ìjọba ọ̀run ló ń wàásù ìjọba ọ̀run. Ẹ wọn ò gbàgbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ibi tó wó ti lè yọ. Ìwọ ló máa lùsì ọ̀nà méjì lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wọn, ò rí nǹkan mú jáde ńbẹ̀. Jésù tún dé, ò tún lùsì ẹ̀. Ẹ yo, èwo ló wá dára? Àwọn dẹ̀ tún mọ̀ pé àwọn ò níbí lọ. So tí Jésù bá dé, wọ́n tún mọ̀ pé wọ́n ti ready. Ṣùgbọ́n ayé yìí wọ́n sọ pé àwọn agbádùn ẹ̀, wọ́n dẹ̀ rí ìgbádùn ṣe. Ìjú ibo rẹ̀, ìgbádùn mélòó ni wọ́n wá rí báyìí? Gbogbo ilé tí ń jà ọ́, lélẹ̀ náà ń jà ọ́, má bínú. Ẹ̀kọ́ kan yẹ ká máa sọ̀rọ̀ báyìí. Gbogbo ilé tí ń jà ọ́, eléyìí jà ọ́, tọ̀hún ń jà ọ́, òwò gan tiẹ̀ rójútu. O ti gbàdúrà gbàdúrà. The more you pray, the more ni àlákàlà yẹn tó ń wá. Ó wò wípé kò wo Bíbélì, kò wò pé ṣáà ti tà ọ́ fọ̀tà báyìí, bọ́lá ṣe ṣe fáwọn ọmọ Ísírẹ́lì, ṣáà ti tà ọ́ báyìí. Ẹ jẹ́ kí n ka kíní kan sí ẹ yọ kó lọ wo Bíbélì ẹ nínú ìwé Onídàájọ́ orí 2 ẹsẹ̀ 11, Judges chapter 2 verse 14. Bẹ́ẹ̀ ni ìbínú Ọlọ́run sì rú sí Ísírẹ́lì. Gbọ́ dáadáa, ìbínú Ọlọ́run sì rú sí Ísírẹ́lì, ó sì fi wọ́n lé àwọn akónilóhun lọ́wọ́ tí ó kó wọn lẹ́rú, ó sì tà wọ́n sí ọwọ́ àwọn ọ̀tá wọn yíkáàkiri tó bẹ́ẹ̀ tí wọn ò lè dúró mọ́ níwájú àwọn ọ̀tá wọn. Ah, mo gbàdúrà àwọn tó máa dé báyìí tó ní lè dúró mọ́ níwájú àwọn ọ̀tá rẹ lórúkọ Jésù. Ọlọ́run á dẹ̀ fàánú gbà ọ́ lálẹ́ yìí. Wo, má jẹ́ kí n sọ̀tọ̀ kan fún ẹ tó wá jẹ́ pé ohun tí wọ́n ń fẹ́ òun ni àwọn ìwàásù kan tá máa mú ẹ̀kọ́ báyìí prrrr and glory tí bá ti ṣe kí nìyẹn báyìí, bí wàá tẹ̀ ṣe tíátà ni ìmọ̀ rẹ̀ ni àwọn tó wà lágbègbè yẹn ni àrò yóò dẹ̀ tẹ́ni mu ní wa ó lè ti kọjá ìrìn gan, èmi kàn fẹ́ rí ṣọ́ọ̀kì ẹ̀ ni abẹ́rí ní àwọn ọ̀rọ̀ tí ò àní mò ń gbọ́rọ̀, àní mò ń gbọ́ ìwàásù pásítọ̀ kan níjọ́ kan, ó dẹ̀ tẹnumọ́ ọ̀rọ̀ kan, "Therefore, therefore, do you see therefore your Bible?" And when I saw it, "Sir, do you see therefore your Bible?" And yes, sir, do you see, madam, you see therefore when you hear that? Mo kàn pé ajé máa ti ya wèrè rí ni, ó ti wá jẹ́ therefore yẹn, oníṣẹ́ òun náà fi ṣe ni. Ẹ má bínú, nǹkan tó bá fi ṣe yẹn lèyẹn tẹnu mọ́. Mo kàn wá wo ìwàásù látòkè délẹ̀, mo kàn wò pé ṣé English language ni àwọn èèyàn náà fẹ́ kọ́ ni àwọn fẹ́ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ó tẹnu mọ́ therefore yẹn tó ìṣẹ́jú 15. Ìbí náà wá fọ́ra bẹ̀ láti wò pé kí ni therefore yẹn gan ní ṣe nínú ìgbé ayé àwọn èèyàn wọ̀nyí. Ah, Kìrìsìtẹ́nì ti dáràn o, a ń láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Wo, tí gbogbo èèyàn bá láwọn ò padà, ìwọ tó ń gbọ́ mi, ìwọ padà kó lè gbádùn Ọlọ́run. Wo, jẹ́ kí n sọ́kàn fún ẹ, tí Ọlọ́run bá ní ẹnìkan lo 100 years láyé, ó lè máa gbádùn 100 years yẹn. Wo, tí ẹni yẹn tó bá tẹ̀kẹ̀ ní 99 years kó tó lè ní òye Ọlọ́run, how many years ló kù? Ọdún kan, agbádùn lọ́dún kan. Ṣùgbọ́n mo gbàdúrà fún ẹ pé lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run á ṣí ọ̀rọ̀ rẹ̀, á fi òye ọ̀rọ̀ rẹ̀ á fi yí ọ. Abẹ́ ìgbẹ́ yẹn, Ọlọ́run ta àwọn yẹn, ó ta àwọn fún bóyá ò lè fiyè sí akónilóhun. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ta àwọn yẹn fún àwọn akónilóhun. Wọ́n kó wọn, àwọn akónilóhun kó wọn lọ. Wọ́n kó wọn lẹ́rú, wọ́n kó wọn lẹ́rú, wọ́n máa fún fúnra wọn sìn.
Akónilóhun náà pè wọ́n, wọ́n pọ̀ dáadáa. Ah, oh God, wá sọ fún Ọlọ́run, sáré sọ fún Ọlọ́run pé Olúwa ṣàánú fún mi. Ẹyọ ẹyọ, má jẹ́ kí n gbé lábẹ́ ìbínú rẹ. Wo sórí ó pè kí ẹ má wáyé yìí ju pé kó gbé lábẹ́ ìbínú Ọlọ́run lọ. Olúwa ṣàánú fún mi, Olúwa má jẹ́ n gbé lábẹ́ ìbínú rẹ, lábẹ́ bó ti kórè. Olúwa ṣàánú yín gbà mí. Ẹ jẹ́ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Bàbá Olúwa, mo gbàdúrà, má jẹ́ n gbé lábẹ́ ìbínú rẹ. Olúwa ṣàánú mi, má jẹ́ n gbé lábẹ́ ìbínú rẹ. Olúwa, àánú ni mo bẹ̀bẹ̀ fún o lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. Kíní kan ni mo rántí tí mo fi pe àdúrà yẹn. Mo lọ ṣe program níbí kan ní àti ìbẹ̀rẹ̀ àdúrà, mo sì ṣàlàyé àwọn ẹsẹ̀ Bíbélì kan ni. Ó dàbí pé ọ̀run kàn ṣí ni, ibẹ̀ yẹn sì yàtọ̀. Mo wá wo ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó wà wájú mi báyìí, mo wá ibẹ̀ yẹn wá, ó yàtọ̀ pátápátá. Ó dàbí fíìdì ẹrẹ̀ ẹrẹ̀ yẹn, ó mú wọn dé ankle. Kí ló pe ankle? Ẹ ibi gìgísẹ̀ báyìí ẹ yòó, òun ló mú wọn dé, òun ni ẹrẹ̀ yẹn mú wọn dé. Mo wá rí ẹgba yẹn, ẹ tó mú ẹgba yẹn dání, ó jìnnà gan. Ó wá, oh God, ẹni tó bá ní kó gbé, tó bá yẹ kó ti ń rẹ̀ wọn, ẹgba yẹn á ṣe pàà lẹ́yìn ẹ̀. Èmi náà ṣe báyìí lójú ayé bí tí mo dúró sí, mo gbọ́ lójú àmàlẹ́ ṣe báyìí. Ah, torí ìnà yẹn pọ̀, wọ́n na àwọn ará bíi ni mo á gbóhùn yẹn pé gbogbo àwọn tí mo mínísítà sí àti tà wọ́n fún àwọn aluni. Ẹ gbọ́, nígbà tí àwọn aluni bá luni bá luni, ṣé wọ́n ní luni pa báyìí? Ṣe rí àwa Kìrìsìtẹ́nì á ní iṣẹ́ ṣe o. Tí gbogbo àgbáyé tàbí Kìrìsìtẹ́nì agbègbè ẹ̀ tán bá láwọn ò ṣe nǹkan kan, ìwọ wá nǹkan ṣe fún ayé rẹ o. Do something about yours. Wá nǹkan tẹ́lómi tèmi o, ń tèmi o. Tí n bá wo ọ̀tún, táwọn bá ní àwọn wá nǹkan ṣe sọ́rọ̀ ayé wọn, màá tún wo òsì. Wọn láwọn wá nǹkan ṣe, èmi fúnra mi màá wá nǹkan ṣe sọ́rọ̀ ayé tèmi. Praise the Lord. Mo dẹ̀ máa sọ fún ọ̀gọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ eléyìí ti mọ́ mi lẹ́nu, ojoojúmọ́ ni mo máa ń sọ. Tí bá rí Kìrìsìtẹ́nì kan, tá bá ti jọ sọ̀rọ̀ dé sáà kan, màá ní kó pẹ̀lẹ́ o, ṣọ́ọ̀ṣì rẹ̀ ń dàgbà, pásọ̀ rẹ̀ náà ń dàgbà, ṣùgbọ́n ìwọ dúró sójú kan still, ó sì tẹ́rí sí. Excuse me. Ẹ ṣe ànígbẹ́ ṣe tán. Ṣọ́ọ̀ṣì rẹ̀ ń dàgbà, pásítọ̀ rẹ̀ ń dàgbà, ìwọ dúró sójú kan, ó sì ní kò sí problem. Ṣé o mọ̀ pé tó bá fi èsì dáadáa wà rí pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ níbì kan? Ìwọ náà wò ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, gbàtà ẹ̀ ti ń struggle, ẹ̀ sì ń struggle láti ní church ibi tí a ti máa lò, bóyá ẹ̀ rent ibẹ̀ ni, bóyá wọ́n ya yín lò ní, bóyá wọ́n dẹ̀ fún yín ni. Ìgbà yẹn náà lọ́rùn yẹn náà, orí trouser àti pásítọ̀ rẹ wọ̀ ni, orí shoe ẹ̀ èyí tó ti gẹ kúmbà, shoe mi ti ẹ ó ti fọrùn lọ́lẹ̀, ó ti jẹ́ kó yé wa. In fact, àní pásítọ̀ mi jẹ́ pé shoe ẹ̀ ń dọ́gbọ́n hallelujah, ẹ ẹ tó ẹ̀ àtàpàkò ẹ̀ ó ń dọ́gbọ́n hallelujah sí bàbá. Ṣùgbọ́n lónìí ńkọ́? Praise the Lord. Ẹ ti wá wà ní ẹ̀tẹ̀ náà ti rálẹ̀, ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ń kọ́, pásọ̀ fúnra nǹkan ti ń lo designer. Wọ́n náà ti lérò kí ló ń lò á ní Gucci ní èwo lẹ́yìn ń lò. Mi ìpolówó, mi ìpolówó fún wọn, mi ìpolówó ẹ. Ṣùgbọ́n ìwọ ńkọ́? Wo ọdún 5 sẹ́yìn, wo ọdún èní, kò kàn wo progress yẹ. Ìwọ náà wo, wàá fẹ́ lè kàyé testimony tó ṣe láàrin odidi ọdún 5. Wọ́n ò farabalẹ̀ wo, ò farabalẹ̀ wo tó ń tẹ́rí sí ẹ ìgbà tó wà nínú chọ́ọ̀chì. Ó dẹ̀ mọ̀ lọ́kàn rẹ pé ẹ̀ṣẹ̀ ti wà lórí pẹpẹ. Ó mọ̀ lọ́kàn rẹ, ìwọ gan mọ̀, kì í ṣe àṣírí mọ́ pé ẹ̀ṣẹ̀ ti dé orí pẹpẹ yín. Ó sì ń lọ bẹ̀, wọ́n dẹ̀ ní "In the name of Jesus", wọ́n dẹ̀ ní "Amen". Àánú ẹ̀ ṣe mí. Ẹ wọ́n mọ̀ pé kàn ní burden of judgement, ẹ àjàgà ìdájọ́. Ọjọ́ tí mo rí àkọlé yẹn, ẹ yóò ní iwájú àwọn èèyàn ní church kan, ẹ̀rù Ọlọ́run bà mí pé àwọn yẹn ń gbé àjàgà ìdájọ́. Kí ló dé? Wọ́n ní wọ́n mọ̀, they knew what was happening níbi tí wọ́n ń tẹríba fún, níbi tí wọ́n láwọn tí wọ́n ti ń jọ́sìn, níbi tí wọ́n ti ń kí hallelujah. Wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ wà lórí pẹpẹ, bí a ti gbé àjàgà ìdájọ́ àti gbélé wọn lọ́rùn pé it's a matter of days, a máa rí ikú láàrin wọn. Àyà mi já. A matter of days pé kí n béèrè lọ́wọ́ wọn pé ẹ̀yin mélòó, ẹ̀mí náà kí n béèrè lọ́wọ́ wọn ní church yẹn pé ẹ̀yin mélòó lẹ́ ń ṣàìsàn. Ṣe rí ṣé màá tígbà tí bàbá gan tẹ̀sí kọ́kọ́ náwó gan, Bàbá lórí pẹpẹ, òun ló kọ́ náwó pa á. Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo ní ó mà ṣe o. Ṣẹ́rí Kìrìsìtẹ́nì ó dijọ́ ọ̀hún o. Tó yẹ bá yé ìwọ, tó yẹ bá yé èmi o, ó dijọ́ ọ̀hún o. Tá a bá tó mọ àti sin Ọlọ́run, òun là tó máa gbádùn ẹ̀. Ẹ rí àwọn bàbá yín nínú Olúwa, èmi ò lè pè láwọn bàbá wa nínú Olúwa, tàbí ẹ jẹ́ ká sọ pé àwọn bàbá wọn nínú Olúwa ẹ yo, torí pé èmi àti ẹ lè jọra ẹ, torí nǹkan tó máa jẹ n ò ní jẹ́ sòótọ́ fún ẹ láyé. Torí ẹ wọn náà máa bẹ́ẹ̀rẹ̀ bá ṣe pọ̀ ní ṣọ́ọ̀ṣì lọ́lẹ́ máa ń ṣe ń pọ̀ tó, bẹ́ẹ̀rẹ̀ bá ṣe pọ̀ tó nìdàmú wa ṣe máa wúwo, bẹ́ẹ̀rẹ̀ bá ṣe pọ̀ tó. So wọ́n ti wọ́n ẹ̀rù ikùn wọn bá wọn, torí pé kò sẹ́ni tó rán wọn ṣẹ́, àwọn ló rán ara wọn ṣẹ́ yẹn. Àbẹ́ẹ̀rí wọn ò ní sòótọ́, òótọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, òótọ́ dẹ̀ ni. Ẹ bá wo àwọn ọmọ Ọlọ́run, ẹ máa ní nǹkan tó máa wọ̀ lọ ṣọ́ọ̀ṣì bomi, ẹ máa wò pé ibo làwọn ètí ń bọ̀. Bàbá wa nínú Olúwa kan, ó ṣe ìwàásù kan. Ah, God will bless him in the name of Jesus. Ah, ètò yóò sí iṣẹ́ ìránṣẹ́ mi ò sí láti promote anybody tàbí láti jẹ́ ẹnikẹ́ni kulẹ̀. Ẹ àná àwọn tó máa ń dárúkọ àwọn pásọ̀ yẹn pé pásọ̀ kìíní kan, kò sẹ́ni tó ràn wọ̀, tàbá rí ẹni tó ràn ẹ, kò ní ràn ẹ bẹ́ẹ̀. Tó bá yẹ kó dẹ̀ ràn ẹ sẹ́nìkan pàtó, kí ló tó ṣe wọ́n mọ́tò kó lọ bá ń lé pé dáàdi Ọlọ́run rán mi sí yín? Ẹ popularity ló ń wá nìyẹn. Ẹ tó bá dọjọ́ ọjọ́ iwájú táyé bá wà, a máa dá wọn, a máa sọ̀rọ̀ kan ẹ yo, a máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Praise the Lord. Kí ni mo ń sọ mbẹ́? Mo ní wọn ò ní kò ní jẹ́ sòótọ́ fún ẹ. Báwo ni pásítọ̀ ṣe máa sòótọ́ fún ẹ nígbà tó máa pé ẹran nìwọ náà ó kàn ti mú ẹ mú ẹran pé kó ṣàtìrí tọwọ́ ẹ gbà? A máa sọ àwọn nǹkan tí ò nítumọ̀. Ẹ yóò tẹ́ bá lè dé ìjọ Ọlọ́run, bàbá Olúwa tí mo sọ pé wàásù yẹn, wọ́n sọ fún wa pé ká jọ̀ọ́, ká jọ̀ọ́. Wọ́n mú màmá kan dìde lọ́jọ́ yẹn. Mo ń wo fídíò yẹn. Wọ́n mọ̀ kan dìde lọ́jọ́ yẹn. Wọ́n ní, "Mummy, bẹ́ẹ̀ ṣe múra yìí, ṣé wọ́n lè gbà kẹ́ ẹ wọ night club bẹ́ẹ̀ ṣe múra yẹn?" Madam yẹn ní láyé, ó ní kó má dáhùn. Ó ní ẹ̀yin ìjọ, ǹjẹ́ wọ́n lè gbà? Ǹjẹ́ àti ẹni tó lọ sí night club rí? Àwọn kan náà sókè. Ǹjẹ́ wọ́n lè gbà kí mọ́mọ́ yẹn múra báyìí kó lọ night club? Báwo ni mọ́ ẹ̀ ṣe múra? Ó múra bí èèyàn gidi, kò múra bí ẹranko. Bàbá Olúwa wa sọ pé nígbà tí àwọn ará night club tí ọpọlọ wọn ṣiṣẹ́, tí wọn ò ní gbà kéèyàn múra bí èèyàn gidi wọ́bẹ̀. Wọ́n ní, "Mummy, ẹjọ́, báwo ni mummy ṣe máa múra? Irú aṣọ wọ́n ju aṣọ tó lè wọ̀?" But nínú chọ́ọ̀chì, àwọn ní káwọn máa wọṣọ night club káwọn wá sin Ọlọ́run. Wọn ò ní sòótọ́ fún ẹ. Ó mà ṣe o. Tọwọ́ ẹ̀ náà fẹ́ gbà. Ṣùgbọ́n mo dẹ̀ ti sọ kíní kan lẹ́ẹ̀kan, ó pé wọn, but kò pé wọn. Òun ló fà á o. Tẹ́ bá ti rí láàrin ìjọ, àwọn aláìsàn kan kúnlẹ̀, wọ́n kàn kúnlẹ̀ ṣálálu nígbà tí ọlọ́ ò mà ṣe o. Nígbà tá à ń kà lójoojúmọ́ tí Jésù adé gbọ́wọ́lé ẹnìkan báyìí, tí àìsàn adé di gbére. Ẹ wò ó, àìmọye àwọn tó pé mi ò rí wọn rí láyé, mi ò rí wọn rí báyìí, mi ò rí wọn rí láyé, mi ò mọ̀ wọn rí. Wọn á ní kíní kan ṣẹlẹ̀, máa ní ibikíbi tó wà, lọ́ra òróró, ra òróró yẹn, ya fọ́tò òróró yẹn, send ẹ̀ sí mi. Ó yá, jẹ́ ká gbàdúrà. A máa gbọ́wọ́lé orí screen fóònù wa báyìí, fọ́tò òróró yẹn wá jáde sí wa, a wà gbọ́wọ́lé pẹ̀lú ìgbàgbọ́, a gbọ́wọ́lé pẹ̀lú ìgbàgbọ́. Àwọn wọ̀nyí á dẹ̀ sọ pé ara wọn ti ń le koko. O mọ ìgbà tán ti tí orí ẹ gbọ́lé lẹ́wọ̀n, wọ́n bẹ̀ sí tí báyìí bí ẹ tó ń fọṣọ ọ̀yà ìdá rẹ̀. Wọ́n ti o mọ ìgbà tán tó tọ́ sórí ẹ, wọ́n ti yọ láìsí babaláwo, láìsí babaláwo. Bákan ló gbàdúrà, ó gbàdúrà títí ó ní pọ́. Mo ní àwọn tán lé ní ẹ nígbà tádùá gbà mọ́, oríṣiríṣi rédèrèdè ẹ yo, ó kàn kún àárín wa ṣá, kọ́lọ́n kó gbà wá. Òun ló fà á tí ọ̀gọ̀rọ̀ Kìrìsìtẹ́nì wọ́n lè gbé àjàgà ìdájọ́ kiri. Kí ló ṣe ẹ̀gbọ́n náà? Kí ló ṣẹlẹ̀ sáwọn aláìgbàgbọ́ tí èsì dé bá wa? Ẹ má jà sanra wa jẹ́. Kí ló ṣẹlẹ̀ sáwọn aláìgbàgbọ́ báyìí? Àpẹẹrẹ àdúrà wa, ẹ jẹ́ ká tún gbàdúrà orúkọ Jésù, ẹ jẹ́ ká ṣe kíní kan orúkọ Jésù, ẹ jẹ́ ká lọ sínú òkè orúkọ ẹlòmíì gan sẹ̀ gan, kò tiẹ̀ wá mọ̀ nǹkan tó máa ṣe mọ́ nínú gbogbo ẹ̀. Nígbà tó yá báyìí, àwọn dìgbòlù kan wọ́n tún bẹ̀rẹ̀ sí ṣáàjì owó, wọ́n á tún ní kó mówó wá. Ìwọ náà tún gbà tí wọ́n gan ò ní ọ̀rọ̀ Ọlọ́run, gbà tí òye ọ̀rọ̀ Ọlọ́run gan òye wọn náà, wọ́n á ní kó mú wá ní, you have to bring it. Owó yẹn la máa fi ṣe kíní kan, a máa lọ fi ṣe kíní kan. Ọ̀tọ̀ tún nìyẹn. Ọ̀tọ̀ tún láwọn tó máa sọ pé ha, báyìí ló ṣe máa ṣe báyìí, wà lọ ra aṣọ funfun, wà lọ ra aṣọ funfun lọ́jà, wà fi rágbádá, wà wọ̀ sọ oríṣiríṣi. Ìdí ni pé wọ́n ti ta Ọlọ́run, Ọlọ́run ti ta ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yọ fún àwọn alúní, fún àwọn akóni lẹ́rù lọ, ẹ̀yọ fún àwọn afìyàjẹni. Àwa ní ìrí gbèsè. Ẹlòmíì ti jẹ gbèsè títí tí Ó tẹ̀ tí wàá sọ́dà lógo ara ẹ̀. Ká tó sọ̀rọ̀ méjì á ní wo bẹ́ẹ̀ ṣé wọ́n mi, èmi mo jẹ gbèsè, mo jẹ gbèsè gan, tó ń gbèsè bá dé gan sef gan, tó ń gbèsè. Àti wa kan ni, àti wa yẹn, ó jẹ gbèsè débi pé tí onígbè ẹni tó jẹ lówó bá wà lọ ilé ẹ̀kún fẹ́ lọ sin owó, bí ẹni ò bá ṣọ́ra, òun lá fún àwọn ẹ̀ lóúnjẹ lọ́jọ́ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ, bí ẹni yẹn ò bá ṣọ́, ó lọ bẹ̀ lọ bínú gbowó ni o, ó dẹ̀ bínú jó dẹ̀ jà ìgbà tó ní máa dé báyìí tí ò bá ṣọ́ra, àwọn ọmọ ẹ̀ lọ́jọ́ yẹn, ara ẹni tó jẹ lówó tó wá gbowó tó tán jẹun, òun ló tún máa sanwó. Ẹ̀rí Kìrìsìtẹ́nì dẹ̀ ni àǹtí yẹn, tó bá dijọ́ Sunday jọ ẹgbọ́n Olúwa pírí kiri kan ní ẹ ó máa ṣe o. Ẹ̀rí àìmọye ṣọ́ọ̀ṣì jẹ́ pé pásítọ̀ owó mọ̀ wọ́n náà dẹ̀ mọ̀ pé pásítọ̀ yín gan kì í ṣòun ló ń sọ̀rọ̀ mọ́. Àwọn kan ti wà ṣọ́ọ̀ṣì tán dàbí kàbá, ohun tán bá sọ báyìí sí pásítọ̀ yín báyìí, òun ni pásítọ̀ yín bá ó wá dọ̀dẹ̀, á kàn máa wò sùn gbá mi báyìí, ó dẹ̀ jókòó síbẹ̀. Àjàgà ìdájọ́, wàá gbàdúrà pé Olúwa, gbogbo àjàgà tá mo ti fi kọ́ra mi lọ́rùn lórúkọ Jésù, Olúwa ẹ̀fàánú yín bọ̀ dànù lọ́rùn mi. Ẹ jẹ́ á gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, tí a bá rí àjàgà ìdájọ́ tí àwọn yìí ti fi kọ́ra wọn lọ́rùn, tẹ́mi kan fi kọ́ra mi lọ́rùn, Olúwa ẹ ṣì dànù, Olúwa ẹ bọ́, Olúwa ẹ bọ́ dànù. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa, àmín. A ní ọ̀pọ̀lọpọ̀ àdúrà láti gbà ọ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹ ti ràn wá lọ́wọ́ báyìí wípé lórí ètò Òjò Àánú, màmá kan ló bá mi tú ó láti mọ̀ pé lórí ohun àánú ọ̀rọ̀ ìjìnlẹ̀, lórí ohun àánú Bible study, ẹ jẹ́ ká fi 20 prayer point yẹn kó jẹ́ àkókò àdúrà. Ilé sọ bẹ́ẹ̀, tó ń sọ bẹ́ẹ̀, ilé sọ bẹ́ẹ̀, àwa gbàdúrà sáré pé Ọlọ́run kan mọ̀ ṣe àyè yẹn lẹ̀ ni, a gbàdúrà gan. Wàá dẹ̀ rí pé wàá bọ́ lórúkọ Jésù Kristi. Àbórí ó tẹ̀ bẹ́ẹ̀ béèrè, mo ní wọ́n ti tà, wọ́n ti tà wọ́n kan, wọ́n ti tà wọ́n kan, èló gan lọ́lọ́run tà á. Mo ti wá pé ibo lè ló gan, ó yẹ ká mọ iye tọ́lọ́run tà wọ́n. Aṣàpàgbó tẹ̀ bá ta nǹkan, ìyẹn ṣàpàgbówó. Ẹ̀rí mo sọ fún ẹ wo, tó o bá deal pẹ̀lú ẹ̀ṣẹ̀ nínú ayé ẹ, o ò lè rí nǹkan kan gbà. Ẹ ó mà ṣe o, ó mà ṣe o. Mo bá arábìnrin kan sọ̀rọ̀, arábìnrin yẹn fẹ́ gbàwé, ṣùgbọ́n wọ́n sọ ìrìn àjò wọn fún mi látẹ̀yìnwá. Mo á rẹ́rìn, mo ní ẹ̀dẹ̀ bílí pé á gbàdúrà, àdúrà máa gbà. Ọlọ́run gbàdúrà. Mo ní mi ìsọpọ̀ Ọlọ́run kì í gbàdúrà, ṣùgbọ́n ẹ padà lọ sọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́run kó dáríjì, ẹ lọ gbàdúrà dáríjì ẹ̀ṣẹ̀. Ó ní so necessary ni. Mo ní okay. Ó bínú, ó ti bínú lọ báyìí, ó máa bínú, ó máa tún bínú padà. Dandan kọ́ ni kó wá sọ́dọ̀ mi, á bínú padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Mi ìsọ pé kó wá sọ́dọ̀, kò sí kí ló kí èèyàn bíi tiẹ̀ lèmi náà, ṣùgbọ́n ó sì ń bínú padà lọ bá Ọlọ́run yẹn. Àwọn kan tó ṣe change tó bá sì wà lọ́wọ́ èèyàn, yo òun lè yàn fáwọn kan lówó. Wọ́n ní àwọn wọ́n máa ń sọ̀rọ̀ kan ní agbègbè wọn, á ní owó tí ò sí, jẹ̀díjẹ̀dí ò lè gbà. Owó tí èèyàn ò ní ₦1 lọ́wọ́, ọlọ́pàá wa mú yẹn wá ní kò mú 10,000 wá, kò sí nǹkan owó tó máa fi jẹun. Á sọ fọlọ́pàá kó lọ jókòó. Abẹ́rẹ́ mo ní èlò ganan ta. Àwárí àṣírí ẹnu ìwé Àìsáyà orí 52 ẹsẹ̀ 3 lápá òkè bẹ̀, Isaiah 52 verse 3, 3a. Bíbélì sọ pé nítorí báyìí ni Olúwa wí, a ti tà yín lọ́fẹ̀ẹ́. À, ó mà ṣe o. Ọlọ́run tún ta àwọn ọmọ rẹ̀, kò tún gbowó torí ẹ̀ṣẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo tí Ọlọ́run ṣe rí ó dijọ́ tí a lórí pẹpẹ tí àwọn pásítọ̀ bá sì wàásù nípa ẹ̀ṣẹ̀, táwọn pásítọ̀ bá sì wàásù nípa òdodo, táwọn pásítọ̀ bá sì wàásù nípa ìjọba Ọlọ́run, ìgbà ẹ̀ la yé àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í gún. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀, bá jẹ́ mo rántí ọ̀tí mọ́mí yẹn sọ fún mi, ó ní òun mọ orí ọ̀fẹ́ tọ́lọ́run tó wà lára àwọn kò tó join ṣọ́ọ̀ṣì tó ń sọ yìí. Ó dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn fún wa. Ó nígbà tó ń táwọn dẹ́dẹ́ bẹ́ẹ̀ gbàgbé pé àwọn jó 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 jó, àwọn máṣọ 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 máṣọ, òun ti wá nípa yìí wọ́n á bà á jẹ́ lójú ara. Ah, mo bá mọ̀mọ́ yẹn yọ̀, wọ́n láwọn get out, àwọn dẹ̀ mọ̀ bí tọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣe bíi tiwọn. Nígbà tí ìpè bá tiẹ̀ tún lọ dún, bí èso alágbára ọkùnrin á ṣe kí ni? Asunkún kíkan. Mo gbàdúrà, ò ní sunkún kíkan lórúkọ Jésù Kristi. Ẹ̀rí, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé nígbà tá a ka ibẹ̀ yẹn, ta kúkú kà tán, àwa rí orí ọ̀fẹ́ Ọlọ́run níbẹ̀. Kí ni orí ọ̀fẹ́ Ọlọ́run yẹn? Ní Isaiah 52 verse 3b, ẹ bá ìdíkà bàbá apá kìíní yẹn, ó ní nítorí báyìí ni Olúwa wí, àti tà yín lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n gbàtí wá dé ìsàlẹ̀, ó wá ní a sì ti rà yín padà láì sanwó. Praise the Lord. Ọlọ́run tún rà wá padà, ó rà wá padà láì sanwó. He has the capacity.
Alágbára lọ́lọ́run. Ṣe láì sanwó iná, òun náà ni mo mú tọ̀ wá. Bàbá mi, ìyá mi tó tẹ̀ ń gbọ́ mi, dákun, tí etí ẹ̀já kùn dídò ìwọ náà tiẹ̀ wo òwò tí yẹn fi 20 ọdún ṣe tí ò gbé, ó yẹ kó review ẹ. Ìgbé ayé tó tiẹ̀ ń gbé yìí náà tó tí ò sórí kò sí di, ó yẹ kó tiẹ̀ dúró náà, kó kàn jókòó pé ẹ gbọ́, kí lọ́jọ́ orí mi? Ó yẹ kó wò pé ẹ gbọ́, ṣé báyìí máa ṣe máa bórí kúkú lọ rèé? À, ó yẹ kó jókòó, time tó máa review lélẹ́yìí o, torí bó fẹ́ bó kọ́, Ọlọ́run máa gbàdúrà ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa, à ń jẹ́ kó lọ, à ń jẹ́ kó lọ, àfi tó bá sá lọ, tá a bá rí ẹmọ lókù. Ṣùgbọ́n the more you are listening to our message, the more your life must change. Ohun tá à ń gbọ́ lójoojúmọ́ nìyẹn, ipe this your message is liberating my life. Kì í ṣe message mi, ọ̀rọ̀ Ọlọ́run láti mú wá. Yẹ kó fààyè gbájú báyìí lọ, kó lè gbádùn Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀rí mo fi Ọlọ́run bẹ̀ ọ́, kó tó di Wednesday, dákun, bá Ọlọ́run làjà. Mo ẹ̀bẹ̀ ní ìwọ náà jókòó sórí èèyàn lè purọ́ fún yàn. Mo lè parọ́ fún ẹ báyìí, bó o bá mọ̀ pé irọ́ ni mò ń pa, èmi fúnra mi máa mọ̀ pé irọ́ ni mò ń pa fún ẹ. Ìwọ náà o lè purọ́ fún mi, o free láti pa, ṣùgbọ́n kò yẹ kó purọ́ fúnra ẹ. Sit down in your house, lock the door. In fact, stand before your mirror and look at yourself real good. But is this how I will continue my life? Ẹ gbọ́, kí ló wà ń bẹ̀ báyìí gan? Kí ló wà ní ayé ògàn báyìí? Òkè o ti wá lọ gbọ́ ayé, o ti lọ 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 báyìí. Ìwọ náà wo ibi tó wà báyìí. Ṣé o ti wá lè bá o rí bí sàdáì ti ń fìyà jẹ ọ́? Ṣé aluni òní Ọlọ́run tà fún ni, àbí afẹ́ru ẹni ṣòfò, àbí afáyé ẹni ṣòfò, àbí ajáni sí hòhò? Oríṣiríṣi àwọn ẹ̀mí burúkú yẹn ni. Kí ló dẹ̀ fà á? Nítorí pé ìwọ tó jẹ́ ọmọ rẹ̀, ò gbọ́ràn sọ́lọ́run lẹ́nu mọ́. Nítorí ìwọ tó jẹ́ ọmọ rẹ̀, ìgbé ayé ò bá ti Ọlọ́run mu mọ́. Now, àwọn kan tó necessary òun ni wọ́n ń tẹ̀lé kiri. Ẹlòmíì láti tó ti sọ pé òun lọ ṣọ́ọ̀ṣì báyìí, ṣọ́ọ̀ṣì ló gbèrú, ṣọ́ọ̀ṣì mi o, pásítọ̀ mi o, ṣọ́ọ̀ṣì mi o, pásítọ̀ mi o. Kò tẹ̀ wá kọ́ni jọ́ kan pé ayé mi o, ayé mi o, kò kọ́ni yẹn rí. Orin ṣọ́ọ̀ṣì mi o, ṣọ́ọ̀ṣì mi o. Tó máa fẹ́ ba ayé ẹlòmíì jẹ́, wọn á tó fún nípò. Nǹkan táwọn bàbá wa máa ń ṣe nìyẹn. Tó bá ti wo ẹlòmíì sùn báyìí pé ẹni tí fẹ́ máa lọ, wọ́n á kàn dúró lórí ọ̀tà níjọ́ kan ní wọ́n gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́, wọ́n làwọn ń fi èdè fọ̀. Wọ́n ní èmi Ọlọ́run sọ pé kí n sọ fún ẹ pé ìwọ ni kò jẹ ìyá ìwé láti ọ̀la lọ. Òun náà wá jẹ ìyá ìwé wèrè, ìyá ìwé wo kí náà, èlò náà sọ fún ẹ bẹ́ẹ̀, owó ẹ̀ ló tún ná o. Ayé mi ò ní bàjẹ́. Wọ́n tún gba owó ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ wá dàbí mọ̀ nǹkan tí mo mọ̀ ẹ̀yọ́ tí ọkùnrin gba owó ọwọ́ ẹ̀, ó tún bá sùn, ó dẹ̀ tún bọ́ mẹ́ sùn. Ìgbà tó wá yá lọ́wọ́ sí pé ayé mi bàjẹ́, òní àwọn tí lóbìnrin bàjẹ́ tó tọ́ kò sí rọ́bẹ̀. Ẹ̀ wọ́n àwọn bàbá wa yẹ, wọ́n máa fún wọn lóye. Ẹ̀ wọ́n ní bàbá ìwé ẹ ẹlòmíì, wọ́n ní alàgbà. In fact, ní chọ́ọ̀chì bòmíì, alàgbà bòmíì kò tí kò ó ṣe yẹ kó wà ní ẹ kí ló máa ń pe kíláàsì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìfàyọ̀ Jésù náà. Oríṣiríṣi ni wọ́n ní oríṣiríṣi ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ. Kíláàsì tó yẹ kó wà, kò tí yẹ kí irú ọkùnrin bẹ́ẹ̀ wà lẹ́ni wíyà. Ẹ tó mutí, tó mu ògógóró, tó mu oríṣiríṣi, wọ́n ní òun ni alàgbà. Ẹ mọ̀ tó ń pè ní alàgbà ní àwọn Stephen nínú Bíbélì, àwọn ní àwọn díkìn nìyẹn. Wọ́n ní ẹ lọ qualification àwọn tó ní ẹ̀mí mímọ́, àwọn tó ní ẹ̀mí mímọ́. Tó bá wá yá, àwọn tó ń fi wá joyè wọ̀nyí, àwọn làwọn àwọn ga ọ̀fun pásọ̀ ẹ̀yọ pásọ̀ ẹ̀ máa kí ló o ti gbowó lọ́wọ́ wọn? Ṣé bó fowó joyè àbó ti gbàgbé ni tó fún wọn sàtífíkẹ́tì lọ́jọ́ yẹn? Ṣebí torí owó wọn ní ṣọ́ọ̀ṣì lónìí, ní ìjọ Ọlọ́run lónìí, wo torí owó ọwọ́ ẹ ní wọ́n ní kó wá joyè wèrè kan torí owó ọwọ́ ẹ ní. Kí ló tún lọ fi ìyálé ọ̀kan ẹ tó yẹ pé ṣúgà ló ń tà, ó ṣúgà dídì tàbí coconut ló ń tà, kí ló tún fi jẹ oyè? Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ìwọ ni kó mọ nǹkan tó ń ṣe báyìí, kó lọ bá Ọlọ́run làjà, kó kọjú sí Ọlọ́run kó Olúwa mo dé. Ó yẹ kó lọ bá o kó tó di Wednesday o. Bó jẹ́ mi ni wọ́n ní alẹ́ yìí ni màá ṣe, kó kú jẹ́ ká ṣe lálẹ́ yìí pé o gbọ́dọ̀ fi dọ́là, torí pé Ọlọ́run fẹ́ dáhùn àdúrà àwọn kan, Ọlọ́run fẹ́ tún ayé àwọn kan ṣe, ó fẹ́ tún ayé àwọn kan tò. Ọlọ́run fẹ́ kó àwọn kan lọ sí balùwẹ̀ òde ọ̀run, ó fẹ́ wẹ̀ wọ́n ẹyọ, ó fẹ́ fún wọn ní fashion designer òde ọ̀run, kó wọ aṣọ agbára tuntun, kó dá sí wọn lọ́rùn, agbára ìbùkún, agbára ìfọ̀kànbalẹ̀, agbára oríire. Ó yẹ kó sọ fún ìṣẹ̀dá yìí pé ìyà ti tó. Ó yẹ kó sọ fún ìṣẹ̀dá yìí pé àìsàn, no, today you will lose your grip in my life. Ó yẹ kó sọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó lè fi sọ bẹ́ẹ̀, tó lè fi gbà, ó ní kó wà ní ìhà ti Ọlọ́run.
Tó tọ́lọ̀ ò bá sí ní àti Ọlọ́run wo, Sàtánì ní kéèyàn má gbàdúrà o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, Sàtánì ò sọ fún ẹnikẹ́ni láyè bí kó má gbàdúrà, ṣùgbọ́n kí ni ó ti mọ̀ pé Ọlọ́run kò ní í gbọ́. Wà sọ fún Ọlọ́run pé Olúwa gbà mí, gbà mí lálẹ́ yìí, torí pé o gbọ́dọ̀ dá mi lóhùn nínú oṣù yìí. O má dòde mi, o má jẹ́wọ́ ẹ̀ fún Ọlọ́run. O gbọ́dọ̀ pariwo. Bẹ́ẹ̀ ni o gbọ́dọ̀ pariwo. Máa ra máa sọ, ra máa sọ níbi tó wà pé Olúwa, Olúwa ṣàánú fún mi. Ọ̀nà báyìí báyìí ni mo ti rìn ní ìgbé ayé mi. Èyí tó rántí bẹ̀ máa sọ, èyí tó rántí nínú ìgbé ayé àtẹ̀yìnwá, tó o ti mọ̀ pé o ti mú ojú ògo Ọlọ́run bínú, tó o ti mọ̀ pé ha, ṣé kìí ṣe pé nǹkan ogun tó ń jà mí àti tà mí fún àwọn àfìyàjẹni ọ̀wọ́. Ẹ̀ṣẹ̀ kìí ṣe àdédé ṣẹ́ fún ọmọ Ọlọ́run o. Tí ọmọ Ọlọ́run bá ti ní wàhálà àti ìdààmú àti ó ti yá ọmọ pé bóyá nǹkan kan ló ń ṣe o, Ọlọ́run ti fààyè ìyálẹ̀ nìyẹn o. Wàá máa sọ fún Ọlọ́run pé Olúwa, ó ti tó. Àdúrà táwọn ọmọ Ísírẹ́lì gbà nìyẹn lóko ẹrú nígbà tó yẹ wọ́n ṣí, wọ́n ti wọ́n bẹ́ẹ̀ over 400 years nínú ẹrú, oko ẹrú, òye wọn ṣí, wọ́n bẹ̀ sí gbàdúrà Ọlọ́run yá, ìgbé wọn ti dé ọ̀dọ̀ òun. Jẹ́ kí ìgbé rẹ dé ọ̀dọ̀ Ọlọ́run lónìí. Ẹ yo kí Ọlọ́run kó lè fàánú rẹ̀ gbà ọ́. Kò yẹ kí àìsàn pa ọ́, kò yẹ kí gbèsè pa ọ́, kò yẹ kí ìdúró tó nǹkan pa ọ́. Ìwọ náà wọ àwọn tí ò gbàdúrà tó ọ, wọ́n ti kọjá rẹ̀. Àwọn tí ò gbàdúrà tó ọ rárá, wọ́n rí í ṣe nírọ̀rùn. Ìwọ tiẹ̀ ṣe wá nira. Ó ṣàmì pé kìnnìkan ti wà bẹ́ẹ̀ sọlọ́run gbàdúrà mọ́ ni, àbí ogun ọ̀tá ìlú pọ̀ tó bẹ́ẹ̀ tó ju agbára Ọlọ́run lọ? Agbára ọ̀tá kankan ò lè tó agbára Ọlọ́run. Bíbélì sọ pé at the mention of the name of Jesus, every knee shall bow and every tongue will confess that Jesus is Lord to the glory of the Lord the Father. Ah ah, pẹ̀lú ìyẹn ńkọ́, òrí báwọn ọ̀tá ò ṣe wúlẹ̀. O ti pe Jésù títí, ǹjẹ́ wọ́n kúnlẹ̀? Wọ́n dúró lórí ẹsẹ̀ wọn náà ni wọ́n sì ń sọ fún ọ pé kò sí nǹkan tó lè ṣe. Ó yá, máa sọ fún Ọlọ́run, má máa dúró, máa sọ fún Ọlọ́run pé Olúwa ṣàánú mi, torí pé a fẹ́ a tún máa wọnú àdúrà 20 prayer points níjọ́ Wednesday. A tún máa wọ ọ́. Bẹ́ẹ̀ ni àdúrà ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ìtúsílẹ̀ náà ti bẹ̀rẹ̀ ní káàkiri àgbáyé. Ó yẹ ká tú wọn náà sílẹ̀ nínú àwọn tí ó gba ìtúsílẹ̀. Ó yẹ máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo lọ́pọ̀lọpọ̀. Àwa náà fẹ́ wà ní ìhà tìyín ká lè fojú ọ̀tá gbolẹ̀. A fẹ́ wà ní ìhà tìyín ká lè bọ́ pátápátá lọ́wọ́ agbára òkùnkùn. A fẹ́ wà ní ìhà tìyín ká lè di akọni nínú ìgbàgbọ́. A fẹ́ wà ní ìhà tìyín ká pe orúkọ Jésù kí àrá sán. A fẹ́ wà ní ìhà tìyín ká pe orúkọ Jésù kí àwọn oṣó àti àjẹ́ kan palẹ̀ ẹrù wọn mọ́. Ní orúkọ Jésù, gbogbo agbára àtúnṣe àwọn olùgbọ́ ọ̀rọ̀ mi àtàwọn tó ń wò mí, Olúwa fi fún wọn. Ọlọ́run fún ọ ní agbára àtúnṣe láti tún ayé rẹ ṣe, láti tún ọ̀nà rẹ ṣe, láti wo ayé rẹ fín pé ibo ló kù mí kù. Lórúkọ Jésù Kristi, agbára tó fi ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò fi fún ọ. Gbogbo àwọn ẹ̀tàn àtijọ́, gbogbo àwọn òjòdó àṣelékè pé àgbéyà Christian tó dẹ̀ mọ̀ ní ìsàlẹ̀ ọkàn rẹ pé ò sí lára wọn, ní orúkọ Jésù, ẹ̀mí àtúnṣe Ọlọ́run yóò fi fún ọ. Ògo Ọlọ́run yóò fara hàn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tiẹ̀ mọ́ kó máa bá wa lọ, kó ràn wá lọ́wọ́ láti ṣe àtúnṣe tí a ń sọ lónìí. Ohun tí iṣẹ́ tá a fẹ́ ṣe nìyẹn, torí pé à ń wọnú àdúrà tó lágbára lọ́jọ́ Wednesday. Irú ọ̀rọ̀ ọ̀fẹ́ bẹ́ẹ̀, Olú ẹ̀ dàlú wa kí ìyanu kó ṣẹlẹ̀. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín,